Ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 1967, ẹ kọ́lẹ̀ dáadáa o. Ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 1967, ìyún lásìkò tí ogun abẹ́lé àkọ́kọ́ orílẹ̀-èdè tí wọ́n ń pè lógun Biafra ń gbóná lala, ń làwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí ni wọ́n ya wọ ìlú Àṣàbà tó wà nípínlẹ̀ Delta àsìkò yìí. Ní gbogbo àsìkò tá à ń wí, ìlú Àṣàbà kò sí lára ilẹ̀ Yíbò, bẹ́ẹ̀ ni kò sí lára ilẹ̀ Biafra o. Bó tilẹ̀ jẹ́ pé olórí àwọn ọmọ ogun Biafra, ìyún ọ̀gágun Dim Chukwuemeka Ojukwu, ó fẹ́ gba Àṣàbà mọ́ ara ilẹ̀ Biafra, ṣùgbọ́n àwọn Àṣàbà ń jẹ́ kó yé àwọn Àṣàbà ará Àṣàbà ń jẹ́ kó yé pé àwọn ò kì í ṣe Yíbò, Ìjọ, ìyún Niger Delta làwọn. Ó ṣe wá dọjọ́ 5 oṣù kẹwàá ọdún 1967 tá à ń wí ń làwọn ọmọ ogun Nàìjíríà ya wọ ìlú Àṣàbà, tí wọ́n sì fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń gbàbọ̀dè fáwọn àti pé wọ́n ń ṣàtìlẹ́yìn fún àwọn ọmọ ogun Biafra. Báyìí ni wọ́n ṣínà bú fáwọn ará Àṣàbà tí wọ́n sì pa wọ́n nípakúpa. Ẹ̀mí tó sùn nílùú Àṣàbà yìí ó pọ̀ kọjá nǹkan kékeré, tó sì fariwo ńlá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí. Èyí ló jẹ́ kí àwọn àgbààgbà ìlú Àṣàbà tí wọ́n pera wọn jọ, tó sì bẹ̀rẹ̀ pàdé pé ọ̀nà wo làwọn á gbà táwọn á fi jẹ́ káwọn ìjọba Nàìjíríà mọ̀ páwọn ò sí lẹ́yìn Biafra. Báyìí ni wọ́n ṣe pé gbogbo àwọn aráàlú jọ. Wọ́n ní káwọn mú aṣọ, káwọn sì máa kọrin "One Nigeria, One Nigeria, up Nigeria", ìyún pé ìṣọ̀kan Nàìjíríà làwọn ń wá, àwọn ò fẹ́ kí Nàìjíríà túká, gẹ́gẹ́ báwọn ọmọ ogun Biafra ṣe ń wí. Wọ́n ní báwọn bá fi ṣèyí, táwọn sójà Nàìjíríà rí àwọn, ọkàn wọn á balẹ̀ sáwọn pé àwọn ò ṣàtìlẹ́yìn fún àwọn ọmọ ogun Biafra. Ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 1967, ìyún the 7th of October 1967, ń làwọn àgbààgbà ìlú Àṣàbà ni wọ́n mú pé káwọn fi jó káàkiri ìlú, káwọn máa kọrin "One Nigeria, up Nigeria", àti pé àwọn ò fọwọ́ sí ìpínyà Nàìjíríà. Gbàgede ìlú Ògbè Òṣòwà tó wà ní ìlú Àṣàbà ní gbogbo àwọn aráàlú Àṣàbà péjọ sí. Báwọn ọkùnrin ṣe tò lọ́tọ̀, bẹ́ẹ̀ làwọn obìnrin tò, táwọn ọmọdé náà tò, tí wọ́n ń jó, tí wọ́n gbé àsíá Nàìjíríà, ìyún flag, sókè, tí wọ́n sì ń kọrin "One Nigeria, up Nigeria". Báwọn sójà ṣe dé tìbọntìbọn tí wọ́n rí wọn, àwọn aráàlú Àṣàbà tó pariwo "Up Nigeria", lérò wípé inú àwọn sójà náà yóò dùn wípé àwọn ti kúrò lẹ́yìn àwọn ará ọmọ ogun Biafra. Ṣùgbọ́n o, níṣe làwọn sójà kó wọn sọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ní káwọn ọkùnrin kan tò lọ́tọ̀, káwọn obìnrin tò lọ́tọ̀, káwọn ọmọdé kan sì tò lọ́tọ̀. Ìdùnnú àtayọ̀ làwọn ará ìlú Àṣàbà náà fi tò, tínú wọn dùn páwọn sójà ti yọ́nú sáwọn. Ṣùgbọ́n bí gbogbo wọn ṣe tò tán báyìí, bọ́n ṣe tò tán pọ̀ tó báyìí náà làwọn sójà ṣe pa gbogbo wọn, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin. Òkú tó sùn lẹ́ẹ̀ lọ́dún náà kò dín ní 6,000. Gbogbo ìlú náà ni wọ́n parọ́ pátápátá. Ariwo ńlá sọ káàkiri orílẹ̀-èdè yìí àti gbogbo àgbáyé. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn káàkiri àgbáyé fa ìbínú yan pé bóò ni àwọn sójà ṣe pa gbogbo ìlú kan run bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ìjọba Nàìjíríà náà ń sọ pé àwọn ò ráwọn sójà ní iṣẹ́ tó bẹ́ẹ̀ o. Àríyànjiyàn ńlá wà lórí ẹni tó ṣíwájú àwọn sójà pa àwọn èèyàn yìí. Báwọn kan ṣe ń sọ pé ọ̀gágun Muritàlá Muhammed ń ló ṣiṣẹ́ bíi, làwọn kan sọ pé ọ̀gágun Ibrahim Taiwo ń ló ṣiṣẹ́. Ṣùgbọ́n àwọn ẹni táwọn èèyàn ń fẹ̀sùn ẹ̀ kàn jù, táwọn ọmọ Ìgbò sì kórìíra jù láyé nínú ìtàn orílẹ̀-èdè, ìyún òní ọ̀gágun Ibrahim Taiwo fún ìṣẹ̀lẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ yìí, bẹ́ẹ̀ bá bi àwọn ará Àṣàbà, bẹ́ẹ̀ bá dárúkọ ẹ̀ fún wọn, àwọn tó ti dàgbà nínú wọn, tó ti gbẹ́jú ńgbà náà, kò sí bá ṣe fẹ́ gbọ́n pa ìṣẹ̀lẹ̀ wọn, á sì máa yọ omi lójú ni, torí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, nǹkan ti ṣẹlẹ̀ káàkiri nínú ìtàn orílẹ̀-èdè sẹ́yìn o. Ẹ má ṣe gbàgbé o, bí ẹ ṣe ń wo tẹlifíṣàn, ẹ máa pín káàkiri káwọn tí ò mọ̀ ń pa ẹ̀ kán lè tètè máa mọ̀. Ẹ rántí pé wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, á bá àròbá, àròbá sì rèé, òun ni bàbá àtàn. Ẹ má tún ṣe gbàgbé o, gbogbo ọjọ́ Ajé, ìyún ọjọ́ Monday ọ̀sọ̀ọ̀sẹ̀ ní ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ń jáde. Ibẹ̀ lẹ́ẹ̀ tí máa bá gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tá a ti gbé jáde yìí, ibẹ̀ lẹ́ẹ̀ tí máa bá wọn pàdé lákọ̀tún lákọ̀tún lọ́sọ̀ọ̀sẹ̀. Bí ẹ bá ní ìbéèrè àbí ẹ fẹ́ polówó ohunkóhun lórí tẹlifíṣàn wa, nọ́mbà fóònù tẹ́tí mọ̀ ẹ́ pé o, 08052009427, 08052009427. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé, àwa la máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o.